Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dábí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí wa káàárọ̀ o, àkáàsán, àkúrọ̀lẹ́, ẹ̀kálẹ́. A kú oṣù tuntun nínú ọdún tuntun. Nínú ọdún tuntun náà la máa pè, torí pé àwọn Christian ti ń gbáradì ń sìn láti ṣe Easter. Wọ́n ti parí Palm Sunday níjọ́ Sunday. Ó kù ká ṣe Easter láti Friday, Good Friday. Lẹ́yìn Good Friday, a kù Easter Sunday àti Easter Monday. A wà lọ pàdé Jésù ní Gálílì. Ṣé èèyàn á lọ? Gbogbo wa lájọ̀dọ̀. Náà lónìí, ohun tí mo fẹ́ sọ, àwa Yorùbá ni mo bá lọ́rọ̀ lénìí. Ṣé rí, tá a bá fọwọ́ ara wa, tá a bá tún fi ta Sunday Igboho síta, kò sí wàhálà ń bẹ o, kò sí wàhálà ń bẹ, torí pé àwọn ọmọ Yíbò tó ti ń gang up. Bẹ́ẹ̀ bá rántí ijọ́ kìíní àná tí Tinubu fi Ìgbòho sílẹ̀, inú Yíbò dùn sí, inú Fúlàní ò dùn, inú àwọn nọ́tánà náà ò dùn sí. Ìdí ni pé Fúlàní ò fẹ́ kán release Ìgbòho rárá, tó rántí mọ̀ pé threat ní Ìgbòho máa jẹ́ fáwọn nípa rí release ẹ̀. Then Yíbò nù ò dùn sí torí pé wọ́n convict Nnamdi Kanu. Yorùbá tí Ìgbòho wá torí ẹ̀ gbòdì, àwa ready báyìí láti sunṣu jẹ fún Ìgbòho. Yes, mo accept Ìgbòho lè sọ̀rọ̀ tí gbogbo èèyàn tán against ẹ̀. Why tó fi máa sọ bẹ́ẹ̀? Ṣáàṣẹ mọ̀ Ìgbòho ni. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé write up kan wà ń ta lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ sí i.
Benin Republic. Yorùbá ló ní apá kan tó.
Àwọn kan sọ pé àwọn ni human rights kìíní kan association. Ṣé ẹ tún ti gbọ́ wípé wọ́n tún ti ń pe DSS pé kó arrest Ìgbòho lẹ́lẹ́ẹ̀kejì? Bó ti ṣe ń bẹ̀rẹ̀ rèé o. Wọ́n láwọn Uruwa fún mi ní Uruwa yẹn ni the Human Rights Writers Association of Nigeria, Uruwa. Wọ́n ti ń pe DSS, police àtàwọn army pé kí wọ́n lọ arrest Ìgbòho, kí wọ́n tó gbé e, bóyá tún máa lọ gbébọn bá ń lé ni. Uruwa ask náà má gbé kúrò. Uruwa ask DSS to arrest Ìgbòho over threat. Threat wo? Ọ̀rọ̀ tó sọ wípé kí gbogbo àwọn kí Àtíkù àtòbí kan má wá sílẹ̀ Yorùbá wá campaign. Tọmọlẹ́yìn ẹ̀dẹ̀ ti jáde tó ti sọ tó fa ọ̀rọ̀ yìí. Èèyàn kan ló sọ fún un wípé ẹni tí wọ́n sọ tán sọ rè pé ẹ ṣọ́ra o nípa lílọ North o àti ilẹ̀ Yíbò o. Àkọ́kọ́, àwọn Yíbò ń bínú lórí tọ̀rọ̀ Nnamdi Kanu tán dẹ̀ release wọ má lọ ilẹ̀ Yíbò o. Bẹ́ẹ̀ náà làwọn northerner ń bínú torí pé wọ́n release ẹ̀ o. Ìgbòho ní tó bá jẹ́ bẹ́ẹ̀, tán bá bí àwọn náà rí kan wálẹ̀ Yorùbá, páwọn náà tó bẹ́ẹ̀ kan wálẹ̀ Yorùbá. So nǹkan kan ló ṣíwájú ọ̀rọ̀ kọ́rọ̀ tó tẹ̀lé. Yorùbá náà ló record discussion yẹn lójú síta. Àwa la tàgbòho jáde lákọ̀ọ́kọ́, àwa náà la tún fẹ́ tà jáde lẹ́lẹ́ẹ̀kejì. Kí sì lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ this time around? Ó dé tàìdé, ó ń tẹ̀lé ẹni táwọn èèyàn like, which is Tinubu.
Mo tún tún sọ sẹ́ẹ̀ fúnra mi, mi support statement wípé kí another party ò tó bẹ́ẹ̀ kan wá campaign ní ilẹ̀ Yorùbá. Ìgbòho fúnra ò tó bẹ́ẹ̀ láti sọ bẹ́ẹ̀. Fúnra ẹ̀, ó mọ̀ pé òun ò tó bẹ́ẹ̀, ó mọ̀ pé òun ò lè láìláì ṣe rí. I am not trying to cover him, no, and I will never support him lórí nǹkan tí ó bá dáa. Like, seriously, ká ní mi mọ reason tó fi join Tinubu ni, I will be the first person tó máa against ẹ̀ pa ní dídé tó dé tó ń ṣe tó ń ṣe. But torí pé mo mọ̀dí tó fi ń ṣe bẹ́ẹ̀, I heard it from his mouth. Mo dẹ̀ rí action yẹn tó ń tẹ̀lé. Èèyàn sọ fún mi pé, "Bàbá Gbàgede, mo join Tinubu torí báyìí, torí báyìí, torí báyìí." Kò ṣé ó fẹ́ gbapò ni tó fẹ́ ṣẹ̀ṣẹ̀ lọ dolóṣèlú sí? Àwọn èèyàn kò tí pé ṣe bó ti bú Tinubu náà rí. Ẹ gbọ́ reason tó fi bú Tinubu àti èbú tó bú ní tìtorí ilẹ̀ Yorùbá náà ni. Ó ní tí Tinubu ọ̀bá ti pé àwa Yorùbá kán béèrè lọ́wọ́ wa, ó ní kò yẹ kẹ́ ẹ̀ ṣe òṣèlú, òṣèlú kọ́ ló kàn nú ọ̀rọ̀ yìí. Bó ṣe sọ́jọ́ yẹn nìyẹn. Òṣèlú kọ́ ló kàn nú ọ̀rọ̀ yìí. Ohun tó kàn nú ọ̀rọ̀ yìí ni kẹ́ ẹ pé àwa Yorùbá pé kí la fẹ́, ká sì sọ fún yín pọ́nà yìí la fẹ́ gbà, kẹ́ ẹ sì bá wa la ọ̀nà náà. Láì jẹ́ bẹ́ẹ̀, ẹ ní campaign. Mo fọlọ́run búra, áyìnyín bọ́ látẹ̀yìn ní àwọn àṣìṣọ ọ̀rọ̀ tó fi kún àwọn ọ̀rọ̀ yẹn nìyẹn. And we all saw him coming out, ẹnu tó fi bóòṣà, tí ìgbín ẹ̀ fi bóòṣà, á ní tó wá fi gbolẹ̀. What else do you want? Ó normal fúnyàn láti má mọ bóun ṣe tó. Ó dẹ̀ normal fúnyàn kan láti má mọ bó ní agbára òun tó. Ṣẹ́rí gbogbo ẹ tó bá ti jẹ́ onínú wúruwúruwúruwúru láyé yìí, ẹnu ní fi ló máa fi ba nǹkan jẹ́. Bẹ́ẹ̀ tí yóò wá fún àwa tá a jẹ́ Yorùbá ní effrontery láti wá sọ Ìgbòho dọ̀tá nítorí àwọn nǹkan tó ń sọ. Kí ló sọ téèyàn ò sọ rí? Ṣáwọn Yíbò ṣe ń sọ ni? Ìtawà Yorùbá wa rún méyí ẹ, ó ní pé anybody ò gbọ́dọ̀ wá, anybody ò gbọ́dọ̀ wá campaign. Ṣáwọn Yíbò ṣẹ̀ṣẹ̀ ń sọ ni? Ṣáàṣẹ̀ ń gbọ́ lẹ́nu àwọn Yíbò ni? Ẹni tó jọ̀gá Wúrúwà, tó jẹ́ chairman àwọn Wúrúwà, ọmọ Yíbò pure ni. Everything tó ń ṣẹlẹ̀ Nàìjíríà ń sìn, mo fọlọ́ búra, wọ́n ti sọ di politics, everything. And mark you, títí mọ́ ohun táwọn Fúlàní ṣe, herdsmen tó ń pa àwọn èèyàn yìí, wàláì, ó ti di politics. Wọ́n ti ń politicize life wa ní Nàìjíríà. And kélé náà jẹ́ ẹ̀kọ́ fún Ìgbòho, kó jẹ́ ìpè fún gbogbo tó bá fẹ́ sọ láyè, kó ṣọ́ ẹnu ẹ̀, kó dẹ̀ mọ̀ pé aláàfẹ́ nílùú olómorin kan tó bá kọ́ tó rẹ̀ níbẹ̀ gbé kọ́. Tó bá sọ hé nísìn, ọmọ Yorùbá ready láti sọ hé yẹn di z mọ́ lọ́wọ́ sìn, torí wọ́n ń bínú ẹ̀. Nǹkan méjì ni wọ́n ti kà mọ́ lọ́rùn sìn. Ó ṣépè fún gbogbo ẹni tí ò bá ti tẹ̀lé lọ́dọ̀ Tinubu, gbogbo ẹni tí ò bá ti bá ṣe Tinubu. Ẹlẹ́ẹ̀kejì, ó ṣépè pé gbogbo anybody tó bá other party tó bá wá dìbò bí tó bá campaign, àwọn máa pa wọ́n ni. Ẹ̀sùn méjì tán ti kà mọ́ lẹ́sẹ̀ nìyẹn. Ó tún tó bá tí ò bá pa ẹnu ẹ̀ mọ́, ó tún sì máa sọ̀rọ̀ míì bò míì tí wọ́n á tún fà míì yọ. Kí ló dé tá à ń ṣọ́ Ìgbòho? Kí ló dé tá a fẹ́ kó tún ṣubú lẹ́lẹ́kejì? Kí ni ẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣẹ̀ tẹ́yàn kan ò ṣẹ̀ rí? Ó dé tàìdé, kò bá wá pariwo Yorùbá Nation mọ́. Security lórí Yorùbá Nation ló ń pariwo. Ìjà kí Yorùbá Nation ní security ló ń jà. Bẹ́ẹ̀ kò yí ọ̀pọ̀lọpọ̀ àti sọ̀sọ̀sọ̀ pàtàwọn èèyàn dẹ̀ gbọ́, so be it. He hold nobody any explanation. Àrísì tí mo fi ṣe báyìí rèé o. Ẹni tí ò bá ti ready láti gbọ́, kò hold wa ní dandan dandan now. And I often said it, dandan kọ́ ni kí Ìgbòho gbèjà wa nílẹ̀ Yorùbá. Mo rí téèyàn kan ṣe fídíò tó rí dínkù ẹ̀ sọ̀rọ̀ pé lágbára ni ó lágbára kankan. Àwọn èèyàn tó pọ̀ wọ́n lágbára tán wà nílùú kan jáde kọ́ wá carry on bí tí Ìgbòho bá dé. Very simple arithmetic. Wàláì, mo tó sọ mí support kí Ìgbòho bẹ́sítà kó máa sọ̀rọ̀ fatafata látẹ̀lé lọ.
Mo fẹ́ rọ Ìgbòho kó panu ẹ̀ mọ́ pátá, kó má sọ anything lẹ́niwé ẹ̀ mọ́, kó jẹ́ káwọn ọmọlẹ́yìn òun máa sọ̀rọ̀. In fact, nígbà kan, tó bá bí Ìgbòho léèrè kankan, Kóìkì ló máa ń bá dáhùn. Bó ṣe bẹ̀rẹ̀ rèé o níta kọ̀ọ̀kan, bó ṣe bẹ̀rẹ̀ gbọ́gbọ́ rèé tí wọ́n dẹ́, tó jẹ́ gbogbo tó bá sọ láyé mú. Bó ṣe bẹ̀rẹ̀ ńgbà yẹn náà rèé táwọn DSS náà tán bẹ̀rẹ̀ sí ní kọ́ ta sí wọn, kọ́kọ́ sáwò bígbà pé ẹni tó gbé wọ̀ sódò ń sa ìwọ̀, tó bá yá ló máa fa ìwọ̀ yẹn gan. Ngbòyá ní DSS kú fàwọ̀ gan náà gbẹjà ńlá. Yorùbá tó ti bẹ̀rẹ̀ sí ní dènà dé o, a tó ti bẹ̀rẹ̀ sí ní tàgbòho síta o. Ṣùgbọ́n mo mọ kinní kan, ń máa tún sọ ní gbogbo ìgbà: gbogbo wa la bímọ. Gbogbo ẹni tó bá dẹ páńpẹ́lẹ̀ fọkùnrin yẹn láìṣẹ̀ láìrò, ọmọ tiẹ̀ náà kóhun náà máa gbáyé, kó máa rí easily, kọ́mọ ẹ̀ náà máa jẹ́yẹ. Torí ẹ̀ ló jẹ́ pé ṣe rí nígbà míì, téèyàn bá rí n tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn, èèyàn máa bá wọn káàánú. Ẹ̀ẹ̀mẹ́sọ àjàrà táwọn òbí onítọ̀hún ti jẹ sẹ́yìn, ẹ mọ èso àjàrà táwọn òbí wọn ti jẹ sẹ́yìn. Àbí kí ni ká pe eléyìí? HURIWA asked DSS to arrest Igboho over threat. Kí ni threat ọ̀hún? The Human Rights Writers Association of Nigeria has called on the Department of State Service to immediately invite and, if necessary, arrest Yoruba Nation agitator Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, over alleged threat against opposition politicians in the southwest. Tí ẹ̀ la rí tá à ń sọ. I will show you 1 million videos tí northerners ti ṣe tàbí tí easterners ti ṣe against other tribes lórí ọ̀rọ̀ òbò. In fact, ìyẹn ti ẹ̀ jìnnà. Nígbà tí wọ́n fẹ́ dìbò ní Lagos State, tí kí náà pọkùnrin ọmọ Yíbò tó gbàpótí ọkọ̀ ọ̀dọ́ àwọn kan ní Yorùbá ni, tó gbàpótí Lagos State tó fẹ́ ṣe governor, ṣe mọye threat táwọn ọmọ Yíbò ṣe sí Yorùbá? Wọ́n ṣe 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 ṣe. Ridwan Akiolu ẹsẹ̀ ń dìbò wọn lẹ́kọ̀ọ́ ńgbà yẹn, ohun tí ẹ̀ títí ṣe fídíò tó threatening Ridwan Akiolu ni. Kí ni Yorùbá rí ṣe sí? Ṣé kò lẹni àkọ́kọ́ tó máa kọ́ threat lórí social media? And kí ló fa threat yẹn? Ọmọlẹ́yìn ẹ̀ ti jáde wá sọ, èmi náà tún ṣe fídíò fún pé nǹkan tá a gbọ́ rèé tó ṣẹlẹ̀ ní pẹ̀lú proof lọmọkùnrin yẹn jáde. People still refuse to believe him. Wọ́n ló ń ṣe damage control ni. Yorùbá Yorùbá ló ń dá lóhùn, ó ṣe damage control ni. Kí lẹ fẹ́ gbà nínú kí DSS tó arrest Sunday Igboho? Ẹ̀yin Yorùbá, mo bá wí, omi bọ́mọ Yíbò wí o. Àwọn ọmọ táwọn fẹ́ gbà o, wọ́n fẹ́ kí Ìgbòho àti Kánú kọ́sàjọ wà ní incarceration yẹn lọmọ Yíbò fẹ́. Fúlàní northerner tí wọn, àwọn fẹ́ kí Ìgbòho wà ní incarceration tọ́rọ́ believe pé with Ìgbòho nílùú, threat ló sì máa jẹ́ fáwọn. Bẹ́ẹ̀ tí Yorùbá kọ́ kí lẹ̀ṣẹ̀ torí kò bá yín pariwo Yorùbá Nation mọ́? Ṣé torí ẹ̀ lẹ ṣe fẹ́ kó pé DSS tó gbé? Tí wọ́n bá gbé, kílẹ̀ wá fẹ́ gain? Ọ̀tá yín á lè kúrò lọ́nà, àbí kò ní ráyè campaign fún Tinubu mọ́? Campaign mélòó ní Ìgbòho ṣe fún Tinubu 2023 tí Tinubu fi wọlé election? Ṣé Tinubu tiẹ̀ mọ̀ pé Ìgbòho wà nílùú? Ṣé impact Ìgbòho ó lè affect election Tinubu? Ṣé Ìgbòho lè pàṣẹ fún gbogbo ilẹ̀ Yorùbá kán dìbò fún Tinubu? Mò ń bí wá ní o. Ṣé Ìgbòho lè jáde kó máa wá pàṣẹ fún gbogbo ilẹ̀ Yorùbá pé gbogbo yín, Tinubu ní kẹ́ dìbò fún, tá a fi sọ́dọ̀ ta? Tinubu ní structure tiẹ̀ tó political structure ẹ̀ tó ti form sílẹ̀ already. Àwọn tó dẹ̀ ń dìbò fún àwọn wọn mọ́ra wọn. So with or without Ìgbòho, Tinubu may win and may lose. With or without Ìgbòho, Tinubu may win, Tinubu may lose, Tinubu may lose. So Ìgbòho has no impact nígbèsí ayé Tinubu rárá. Tinubu was only magnanimous enough láti release Sunday Igboho torí pé ó jẹ́ ọmọ Yorùbá, and then Wọ́n wo gbogbo wájú, wọ́n wẹ̀yìn, wọ́n wẹ̀ṣẹ̀ tán sọ pọ́n ṣe tó ṣẹ̀. Wọ́n rí pé wọ́n ra ẹ̀ṣẹ̀ sí lọ́rùn ni, kò lẹ́ṣẹ̀ kankan. Wọ́n dẹ̀ wò pé, "Okay, let us release him." Yíbò yarí lọ́dọ̀ wọn lọ́hùn, wọ́n gbèrú ẹ̀ sínú. Olóṣèlú dẹ̀ sọ fún, "Don't go there," torí wọ́n bínú lọ́wọ́. Òun náà sọ tí ẹ pé tán bá bí wọn rí tán wà lẹ̀ Yorùbá, ẹ̀sọ́ dẹ̀ṣẹ̀ ẹni dandan àfi kí DSS tó wá gbé. Tá a bá fọwọ́ ara wa tàgbòho síta, ojú wa mọ́ o. Mo tún fọlọ́run ṣẹlẹ́rìí, mi ò support pé ọ̀rọ̀ tó sọ yẹn, inú mi dùn sí, inú mi ò dùn sí, because he has no right láti sọ pé kẹ́nikẹ́ni kó má wàá dìbò náà jẹ, kó má wàá polówó ìbò nílẹ̀ Yorùbá. Ìgbòho kọ́ ló ní ilẹ̀ Yorùbá. Ìgbòho is nobody nílẹ̀ Yorùbá ju wípé ó gbèjà ilẹ̀ Yorùbá lọ. Ìgbòho has no authority láti sọ fẹ́nikẹ́ni kó má wá campaign nílẹ̀ Yorùbá. And látijọ́ tó ti sọ ẹyọ kan yẹn, ṣé ẹ tún gbọ́ mi mọ̀ lẹ́nu ẹ̀? Ṣé ẹ tún gbọ́ ìmí mọ̀ lẹ́nu ẹ̀? Àbẹ̀ tún rí activities ẹ̀ pẹ̀lú láìpẹ́ yìí, àwọn APC ṣe, wọ́n ṣe seminar bí kí náà pè tán máa ń ṣe lọ́dọọdún, tó ti máa ń yan àwọn national executive, state executive. Ṣé ẹ rí Ìgbòho ń bẹ̀? If Ìgbòho is their prominent member, front ló máa gbá ń bẹ̀. Gbogbo wọn ṣe ń ṣọ̀kan wọn, Ìgbòho wà n'Ìbàdàn. He was not even kó wà ń bẹ̀, he will not be recognized because he's not part of them. Mission Ìgbòho tí Ìgbòho bá lọ sọ́dọ̀ Tinubu ọ̀tọ̀ ọ̀tọ̀ ní nǹkan táwọn èèyàn sọ nípa ẹ̀. Torí wa, ìjà wa náà ló mission tó bá lọ, torí kílẹ̀ Yorùbá. Ókè, ẹ wo tó ṣẹlẹ̀ ní Jos, ẹ wo tó ṣẹlẹ̀ ní Jos, ká lè mọ̀ pé olóṣèlú sẹ́, àwọn ni wọ́n mortgage life àwọn ọmọ Nàìjíríà. Ṣebí kírú nǹkan tó ṣẹlẹ̀ ní Jos bá máa ṣẹlẹ̀ sí wa lẹ̀ Yorùbá? Ó ní Ìgbòho ń bá káàkiri. Wọ́n dẹ̀ dé báyìí, wọ́n dé sí Jos, àṣà àwọn army protect wọn bọ̀ lẹ́yìn. Máa ṣó gbogbo fídíò yẹn fún wa. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹni tọ́rọ̀ ṣojú ẹ̀ ṣẹlẹ̀ tó jó lórí youth. Wọ́n dé sí Jos, àwọn apààyàn yẹn dé sí Jos, wọ́n dẹ̀ bẹ̀ sí ní yìn wọ́n sporadically. Wọ́n dẹ̀ yin àwọn èèyàn níbọn débi pé olóyún kan toyúntoyún núná yìnbọn pa. Ẹ ti rí pé ó ti di political killings. Wọ́n fẹ́ bà ìjọba Tinubu. Wọ́n ti sọ tẹ́lẹ̀ pé they will make it ungovernable, they will make Nigeria unlivable for the Nigerians, just for political party láti fi gain ground. Wọ́n ṣe ń ṣe sí yẹn làwọn èèyàn hate Tinubu sí. Tó bá dẹ̀ òun náà, kóun náà má act. Tó bá òun náà, kóun náà má sọ̀rọ̀. Tó bá òun, kó má ṣe nǹkan kan sí. Tó bá òun, kóun náà jókòó, kó máa campaign kiri. Ìyẹn Tinubu mo bá wí o, because Very Dark Man tó lọ sí Jos yẹn, àwọn mínísítà Tinubu ló yẹ kó wà ńbẹ̀, kó lọ kán lọ wà concern, pàápàá jùlọ minister for defence, former military officer ni. He supposed to be there níjọ́ yẹn, he wasn't there. Gbogbo ọdún jágajàga yẹn ní, I don't support it. And tẹ́ ẹ bá gbọ́ gbogbo nǹkan tí youth yẹn sọ, ẹ mọ̀ pé this is a political killing. Wọ́n mọ̀ọ́mọ̀ máa fi ẹ̀mí àwọn olóṣèlú ló fi ẹ̀mí wa gbá bọ́ọ̀lù náà, fẹ́ fi score cheap political point at the detriment of our aráàlú. ADC fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣe tiwọn, ADP fẹ́ ṣe tiwọn, APC fẹ́ ṣe tiwọn, PDP fẹ́ ṣe tiwọn. Wọ́n wá sọ ẹ̀mí àwọn aráàlú, wọ́n sọ wá di football tó ń gbá síra wọn. Eléyìí ní Ìgbòho fẹ́ bá wa yànnànà kú òkú Yorùbá má sínú wọn ló ṣe ń sáré kiri bọ̀. Tá a bá ní rárá, bẹ́ẹ̀ kọ́, accept, so be it, so be it. Ètò ààbò ní Ìgbòho ń wọ́nà láti gbà. Tó bá dẹ̀ ti fún un, tó bá tẹ̀lé lẹ́yìn ẹ̀, kájọ máa wò. N tó bá tẹ̀lé lẹ́yìn ẹ̀, kájọ máa wò. Bóyá dùnú ló máa wà nílẹ̀ Yorùbá ni o, bóyá burú ló máa wà nílẹ̀ Yorùbá ni o, bóyá n tó ṣẹlẹ̀ Jos yẹn máa wọ́n máa free láti wá ṣerú ẹ̀, because n tó yẹ kó yé gbogbo wa ni pé ní Nàìjíríà yìí, wà láyọ̀wọ́ Fúlàní làbò kù sí.
Àwọn ni wọ́n wà nídìí ètò ààbò wa báyìí, afẹ́ akọ. Instances tí mo gbọ́ ní tó ṣẹlẹ̀ ní Jos, ó ti fi hàn wá wípé àwọn làbò wa wà lọ́wọ́ ẹ̀. Nígbà táwọn èèyàn dé from nowhere, tán yìnbọn pa àwọn èèyàn gbùgbùgbù, táwọn youth tó ti kóra wọn dé, tán ti kóra wọn jọ́dẹ̀ dìde wípé ó yá ká attack wọn, táwọn army yọ lẹ́yìn pẹ̀lú armor tank army, pẹ̀lú uniform army, confam uniform tí ó ṣe pé kíní, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní attack àwọn youth yẹn, táwọn tó dẹ̀ ń pa àwọn èèyàn, dẹ̀ ń pa àwọn èèyàn lọ wájú. Àwọn army yẹn dẹ̀ cover wọn títí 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 tí wọ́n fi lọ tán. Níbo làwọn army ti wá? Àwọn repentant Boko Haram, àwọn repentant herdsmen tán kó sínú iṣẹ́ ológun. Ta ló fún wọn láṣẹ? Ta ló ogbò yẹn ló yẹ ká ti máa gbọ́ kíjọba Tinubu ti máa fohùn lẹ̀ rẹpẹtẹ láti ìjọ yẹn tọmọkùnrin yẹn ti sọ̀rọ̀. Ó yẹ kí investigation ti máa lọ sí mass killing tó ṣẹlẹ̀ ní Jos. Àgbọ̀ nǹkan kan, àgbọ̀ anything. So Tinubu náà, tó bá wọn kó jẹ́ káwọn politicians kan ṣí kan máa score cheap point látara ìjọba òun. I am less concerned. I am not a politician. Ìtọ́kàn mi ṣáà ni pé n tí Ìgbòho fẹ́ gbà lọ́wọ́ wọn kan fún un, kí Ìgbòho máa wá bọ̀ nílẹ̀ Yorùbá, kó máa wá secure wá ń bí. Bóyá ó máa wá ṣẹlẹ̀ bí àbí kò ní ṣẹlẹ̀, jẹ́ gbogbo àjọfọ́ ọlẹ́rán ká máa wò. But pípè tó ń pè sí pé kí DSS wá gbé Ìgbòho, Yorùbá, we must now be concerned. We must be concerned. Ọmọ kan ṣoṣo bíi 25 tá a rí nìyẹn o. Ẹ tún dárúkọ ẹlòmíì. Bí Júdásì ṣe ta Jésù jáde ní ọgbọ̀n fàdákà, ṣé àwa Yorùbá náà tún ti ń ta Ìgbòho jáde lọ́gbọ̀n fàdákà báyìí? Ṣé mọ̀ pa ti ta jáde lákọ̀ọ́kọ́? Wàláhì, Yorùbá ló wà díẹ̀. Gbogbo cheap point tí Fúlàní score ní July 1st nílé Ìgbòho, Yorùbá ló wà díẹ̀. Yorùbá tó ti bẹ̀rẹ̀ this time around, àtúntí lẹ̀dí àpòpọ̀ mọ́ Yíbò láti tún wá ṣe míì. Òní wọ́n tún ti ń pè yí o pé kí wọ́n wá arrest Ìgbòho. Nítorí kí ni wọ́n ló sọ̀rọ̀? Tí wọ́n bá arrest ẹ̀, ṣe inú wa dùn? Sójú yín á dẹ̀ wálẹ̀? Ẹ̀yin tẹ́ ní ọ̀rọ̀ alábòsí ni, ṣé ara yín á balẹ̀ àbí kò ní já alábòsí mọ́? Kán tún arrest ẹ̀ lẹ́lẹ́kejì, tó bá jẹ́ gbọ́n tiẹ̀, tó bá jọmọ ti yín sà, tó bá jọmọ yín mà, tó bá jábúrò yín, tó bá jẹ́gbọ́n yín, ṣe inú yín á dùn sí? Sẹ́yìn aṣáàdúrà kan tún arrest ẹ̀ kó tún padà lọ dọ́jíhàn lẹ́lẹ́kejì láìṣẹ̀ láìrò? Bí n tó tiẹ̀ ṣe ò bá yé wa, ẹ ṣe jẹ́ àfọwọ́lẹ́rán ká máa wò. Ẹ jẹ́ máa kà lọ. Wọ́n ní should be popularly known as Sunday Igboho over alleged threat against opposition politicians in the southwest. Wọ́n ní the demand was made following a viral video and audio clip pé káwọn àwọn Funny Thinker àti Babalado kí wọ́n kó wọn bóun nísìn. Ẹni báwo the last video tí mo ṣe ní second to the last video tí mo ṣe ní tí mo ṣe níjẹta, ìjọ Monday, ẹni bá wò á mọ ṣé oore ni Ìgbòho fẹ́ ṣe àwọn aládò ni àbí ká ló fẹ́ ṣe wọ́n. Mr Wisdom tó wá sọ kí ló fa voice note yẹn, ó fún wa ní proof, ó fún wa ní proof. Oore ni Ìgbòho fẹ́ ṣe Babaládò àti Funny Thinker tí wọ́n sọ di bímọ lọ́wọ́, tán sọ di wọ́n threatening àwọn lọ́wọ́ mọ́ lọ́wọ́. Kò dẹ̀ bá wọn wí rárá. Àwọn kọ́ ló ṣe voice note tí Adébás Motor tó ń pè, tó ń bá sọ, ló sọ fún pé tó bá kó wọn dọ́dọ̀ mi, nǹkan máa ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ̀, èmi àti ẹ̀. That is Adébás. Adébás tó wá ń bá wí gan, ìyóò sọ̀rọ̀. Mélòó ní ara Funny Thinker? Mélòó lára Babaládò? Ẹ lọ gbọ́n tí Babaládò sọ so far látijọ́ yẹn. Ó bẹ̀bẹ̀ látijọ́ yẹn, látijọ́ yẹn báyìí Babaládò ń bẹ̀bẹ̀ ni. Tó bá jẹ́ pé Ìgbòho fẹ́ ṣe wọ́n níkà, ṣé Ìgbòho wá sọ síta? Mélòó làwọn méjèèjì? Wọn ò tó tábà tí Ìgbòho lè fi sí mú.
Wọ́n kéré nù tó ń kéré parí pátápátá nínú àwọn tí Ìgbòho lè attack. Kí ni wọ́n ní? Kí náà jẹ́? Kí náà fẹ́ dà láyé ẹ̀ tó bá ṣe wọ́n léṣe? Bọ́ torí pé olóore nìgbòho jẹ́ sí wọn. Ẹ pé àwọn méjèèjì jókòó kan sọrú ta ni Ìgbòho jẹ́ sáwọn. Gbogbo ẹni bá ṣe Funny Thinker lóore lòun máa ń fi ibi ṣú títí ẹ. Ẹ lọ béèrè lọ́wọ́ Oríyọmí Hamzat. Ẹ lọ béèrè lọ́wọ́ Oríyọmí pé ta ni Funny Thinker, kí ló ṣe fún ẹ? Pẹ̀kẹ̀lẹ̀ tó ń gbé kiri náà sì wọ́n fẹ́ jáde fóònù ọ̀nà tó bá rówó gbòǹgbò gbàǹbò míì, ó máa tún tó adopt ẹnu. And I don't know who to Funny Thinker is. Mi mọ̀ nǹkan tó jẹ́, but torí pé olóṣèlú tí ń lò lọ́wọ́lọ́wọ́ ń sìn is trending. Mo dẹ̀ ti sọ láìmọye ìgbà, ajá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. The demand was made following a viral video àti voice note àti kàyẹn kọjá. In a statement, okay, and the clip in which Igboho was reported to have warned that political opponents of President Bola Tinubu, including Atiku Abubakar and Peter Obi, should not campaign in Yoruba land. In a statement issued on Monday by its national coordinator, Emmanuel, ẹ máa gbórúkọ ẹni tó ní kán wá gbé Ìgbòho, Emmanuel Onwubiko, Uruwa stated that the alleged remarks were a threat to democratic order. These statements are dangerous, unlawful, and capable of inciting political violence. Tá bá ní ká tú ilé dáadáa, kẹ́ tú social media, ẹ̀rí 50 irú ẹ̀ tó ti jáde látọ̀dọ̀ ọmọ North àti ọmọ Yíbò. But torí pé Ìgbòho lọ́wọ́lọ́wọ́ yìí, ó jẹ́ ni tí àwọn ìran ẹ̀gbọ́n hate. Ìran mẹ́tẹ̀ẹ̀ta sì ló ti dojúkọ Ìgbòho nìkan. Ìran Yorùbá dojúkọ, ìran Yíbò dojúkọ, àwọn Fúlàní inú wọn ò dùn sí, òun nìkan wá wà láàrin. That is why tó fi jẹ́ pé everybody fẹ́ kó kú sí, everybody fẹ́ kán gbé kó tún padà síbi tó ti ń bọ̀, àbí kó tún dẹni tó máa tún wà custody DSS. Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Yorùbá líyèsí mọ́ Yíbò láti máa perpetrate irú act báyìí nítorí kíni? Ẹ̀ torí pé ó sọ̀rọ̀, torí pé ó ṣe kinní kan. Ọ̀rọ̀ wo ló sọ téèyàn kò ti sọ rí? Ọ̀rọ̀ wo ló sọ táwọn ọmọ Yíbò ti dán tójú bẹ́ẹ̀ lọ rí? Ẹ lọ wo 2023, kẹ́ wo tún táwọn ọmọ Yíbò pa, kẹ́ wo tán sọ lẹ́nu jáde. Wọn torí ẹ̀ against wọn o, wọn torí ẹ̀ against wọn. Like seriously, mo tún sọ, I am not in support of Igboho saying such, but kí ló fà tó fi sọ bẹ́ẹ̀? Wọ́n ti wá sọ fún wa. If you don't believe it, that is your own cup of tea. I don't think a sane man will be so overwhelmed or will be so excited láti kàn dìde wùrù kó sọ pé tọ́ba bí tọ́ba tó bí òbí re tàbí tọ́ba ti kú re, kó máa bọ̀ kó wá campaign nílẹ̀ Yorùbá. I don't think Igboho could be so daft to intentionally say that. Kó má sí nǹkan kan tó ti ṣẹlẹ̀ kó tó sọ bẹ́ẹ̀. Is it possible? Is he a fool? Is he so daft to that extent? Ẹ yẹ káà náà bira wa pé kí ló lè ṣẹlẹ̀ tí Ìgbòho fi lè sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí? So possible kó kàn déédéé dìde wùrù pé torí inú òun dùn, Tinubu ti fòun lẹ̀, ẹ̀tọ́ bá bíire nínú gbogbo Ìgbò tàbí Yorùbá ẹ̀ tàbí Fúlàní, ẹ̀ wá bọ̀ bí kẹwàá campaign, apàyín ni. So possible kéèyàn kan déédéé sọ bẹ́ẹ̀ when we know that campaign is part of the game? Ó ní tó gbọ́ ní tó sọ fún inú Yíbò dùn sí, like seriously, gbogbo alámọ̀ àkókò rí ẹni tó arítán lọ àtàkà láàfin ní Àbújá pé inú ẹ̀ dùn sí pé wọ́n release Ìgbòho àti Ìgbòho àti Nnamdi Kanu náà jọ ṣẹ̀, ó yẹ kí Ìgbòho náà wà ní incarceration. Inú bí Yíbò.
Àwọn northerners, pàápàá jùlọ Fúlàní, àwọn bẹ̀rù ẹ̀ torí itú tó ti pa fún wọn rí. Òun nìkan wá wà láàrin gbogbo tá a dẹ̀ sọ yìí náà. Wọ́n ṣe stigmatize ẹ̀ torí Yorùbá ni. Ìjà ló dé lórí dòwe. Gbogbo ẹni tó support Ìgbòho tẹ́lẹ̀ tẹ́ wá sọ́dọ̀ tà sí ó ti dà yín. Ṣé kò ní tó ṣe fún yín tẹ́lẹ̀ ni? Ṣé bí torí Yorùbá ló ṣe dọ̀tá? Ìgbòho has been existing how many years? Ìgbà tó dọ̀rọ̀ onígbójà fún Yorùbá ìláyé mọ̀ ló di nǹkan tí gbogbo ẹ̀yin Yorùbá wá súnmọ́. Ó ti bá gbèsè ayé tiẹ̀ lọ jẹ́jẹ́ tẹ́lẹ̀. Olówó mélòó la rí inú wa tó dìde tó ń ṣe wo tí Ìgbòho ṣe yìí? Olówó mélòó, billionaire mélòó ló lè take risk tó take, tó fi gbogbo ohun ní ẹ̀lẹ́ tó forí jágbó kiri? Á ti gbàgbé gbogbo ìgbà tó ṣe yẹn fún wa. Yorùbá, we forget quickly. Now they are calling him pé kó DSS tó wá gbé. Ọmọ Yorùbá, yẹ ká páyà Ọlọ́run, ká bẹ̀rù Ọlọ́run, ká dẹ̀ tọrọ dáríjì o. Mo fi Ọlọ́run tó dá mi búra, mi gba ₦1 rí lọ́wọ́ Ìgbòho. Mi ì mómi ẹ̀rí jọ́ tí mo délé ẹ̀, mi rò pé mo mómi, mi ì mómi ẹ̀rí. Ṣùgbọ́n tí mo gbà lọ́wọ́ ẹ̀ ju owó lọ. N tó ṣe, èmi máa máa appreciate ẹ̀ dọjọ́ kú ni. He has tried his best. Ẹlẹ́bọ ni oníkíní kan, I am less concerned. Òun àtọlọ́hun ẹ̀ nìyẹn. Ìtí mo wà concerned sí, ó ní dáadáa tó ṣe fún wa tí mo rí. Ẹni bá ní kò ṣe dáadáa fóun nígbà yẹn, òun ni Ọlọ́run nìyẹn. Pẹ̀lú ẹ̀ náà, kò lóun ò ṣe dáadáa yẹn mọ́. Àní ààbò, ààbò ló sọ pé kàn sí fóun, ààbò kílẹ̀ Yorùbá wà secured. What else are we looking for? Kò ń ṣe security ni? Ṣé tí wọ́n wọ jọ́ọ̀sì tán lọ ṣe yẹn dáa? Tọkàn dédé tán bẹ̀rẹ̀ sí ní spray àwọn èèyàn, àwọn army tó dẹ̀ yẹ kó tún gbèjà wọn, tó tún dá wọn gan ni wọ́n tún wá Hilux dé. I will say they should play it. Àwa náà gbọ́ now. Very Dark Man ló interview máa yẹn. In fact, orí mi tán mọ́lẹ̀ láàárọ̀ ìgbà tí mo fídíò yẹn a ti rí pé this is political killing. Àwọn kan náà wà ní ẹ̀tàn sponsor àwọn Fúlàní yẹn. Àwọn kan ló ń ṣe kíní yẹn náà sponsor àwọn Fúlàní yẹn. Gbogbo effort government of the day, wọn ò jẹ́ kó lọ, kò dé ilé yọ, àfi tí Tinubu náà bá ready láti face reality. Tó bá dẹ̀ máa face reality, ó máa step on toes, but he cannot step on toes now torí kó fẹ́ lọ second term. That's where the problem lies. Not until when Tinubu is ready to step on toes. Arábí máa ma fi killings yìí ṣe political killing, wọ́n máa fi ẹ̀mí ọmọ Nàìjíríà, wọ́n máa fi compare òṣèlú ni. Ṣèbó náà ni Buhari fẹ́ ṣe ń gbà ẹ́ bó ló kó Fúlàní wọlé, òun àtàwọn cohort ẹ̀. Tí Goodluck kò bá ti kó bẹ́ẹ̀, ace ẹ̀bẹ̀ sí ní pọ̀ ọmọ Nàìjíríà, wọ́n á máa sọ Goodluck lẹ́nu ẹ̀, ó ti dé kí ní ó dé. Wọ́n á lé Goodluck kó bẹ̀, òun àbọ̀ sí ní tó fẹ́ ṣe nìyẹn. Unfortunately fún Goodluck, yà accept pé òun lose, ó lọ lálàáfíà. Ọ̀dẹ̀ tí kó àwọn kòkò wọ Nàìjíríà, àwọn yẹn kàn jẹ́ àwọn èèyàn lọ bó ṣe wù wọ́n ni. That's where the problem lies. Mo gbọ́ níbì kan pé wọ́n pa commissioner police níbì kan, wọ́n dẹ̀ tún wọ aṣọ commissioner police yẹn wá síbi tí government ti bá wọn dialogue. Bí ìrántí state ọ̀hún, wọ́n wọ aṣọ commissioner police yẹn sọ́rùn báyìí, àwọn Fúlàní yẹn, wọ́n dẹ̀ wọ̀ wá dialogue ibi tí government ti bá wọn rí ìtọ́ ti jọ dialogue, àbí kí wọ́n máa ń pe mo gbàgbọ́ yẹn máa ń sòyìnbó yẹn, tó máa bẹ̀ wọ́n, tó máa fún wọn lówó. Wọ́n jáde wá láti inú igbó, uniform commissioner tó ń pa. Ṣé commissioner bí assistant inspector general tí wọ́n pa, wọ́n dẹ̀ wọ uniform ẹ̀ wá bẹ́ẹ̀. Àwọn army tẹ́rí ta aṣọ àwọn army tó ń wọ̀ kiri tẹ́rí yẹn, ọ̀nà méjì náà ti ń rí nínú àwọn ètò láwọn repentant tí tó ti kó sínú àwọn army táwọn náà ti dọ̀gá, wọ́n ń kó aṣọ yẹn fún wọn. Then àwọn army tó bá ti pa, wọ́n bọ́ uniform àwọn náà kó wọ̀. Kẹ́gbọ́n bíi tí lawlessness dé ní Nàìjíríà. Àwọn army tó bá lọ tán lọ tán lọ jà, tán bá ti pa wọ́n, bá ń bọ́ uniform wọn tán tún kó wọ̀. Àwọn tí wọ́n pa àwọn èèyàn ní Jọ́sì níjọ́ Sunday, wọ́n ní gbogbo wọn pátá ní uniform camouflage kankan ló wà lọ́rùn wọn. Àwọn army dẹ̀ tún gbèjà wọn, wọ́n tún dúró. Government dẹ̀ gbọ́ yẹn láti ìje lájọ Sunday yẹn. A gbọ́ kí government sọ̀rọ̀ dì sí All those are the things tó ń bí ọmọ Nàìjíríà nú sí government of the day. Ẹ̀ṣẹ̀ tí Tinubu ṣe ọmọ Nàìjíríà náà nìyẹn. Ẹ́ Minister of Defence yẹ kó ti pe máàlù tí tó sọ̀rọ̀ yẹn, kó ti gbọ́rọ̀ lẹ́nu ẹ̀, kó dẹ̀ investigate ibo làwọn army tó gbé yín lọ́ọ̀tì tẹ̀lé àwọn guys ẹ̀, wọ́n náà ti wá, battalion wo náà ti wá, kó dẹ̀ arrest gbogbo wọn. Irọ́ o, ibi tó ṣẹlẹ̀ náà la máa gbọ́ mọ́. Àgbọ́ kíjọba ẹ̀ wọ́n sọ nípa ẹ̀. Ṣẹ́nu Very Dark Man ló yẹ ká ti máa gbọ́ ogun tó ṣẹlẹ̀. Ṣóhun ni government of the day? Ṣóhun òun níjọba? That is why people are annoyed with the government of the day. Whereas àwọn olóṣèlú ẹgbẹ́ wọn náà ń ṣe láti fi score cheap point kẹ́ lè máa hate Tinubu lọ sí. Òun náà dẹ̀ gbà káwọn èèyàn máa hate òun, because tó bá fẹ́ ṣe dáadáa ni irú bẹ̀ yẹn, ó yẹ káwọn ọmọlẹ́yìn wọn, káwọn cabinet wọn ti dé Jos, kán ti investigate. Minister of Defence, ó yẹ ká ti rí tú tó ti pa lórí ẹ̀ bọ́tà gbọ́ kankan àgbọ́ anything up till tomorrow. Bóyá mi ò dẹ̀ gbọ́ news ni o, ṣùgbọ́n mi ò rí níbi kankan pé government sọ báyìí báyìí and we are investigating. Wọn ò sọ kankan. Àwọn tó ṣiṣẹ́ yẹn ṣe gbé, which is wrong. Ṣé irú àwọn Ìgbòho náà máa lọ sọ pé òun wà rí wọn bẹ́ẹ̀ tí tó fẹ́ gbà? Oh God, àwọn nǹkan tó yẹ sọ lórí program àjà sọ tí ẹ yé àníkọ́ fáwa ní ààbò, kí ilẹ̀ Yorùbá wà secure, kí irú tó ṣẹlẹ̀ ń Jos yẹn má ṣẹlẹ̀ sáwa, kó jẹ́ pé tó bá dé báyìí lásán, ṣé ìlú ẹṣin àbí ìlú ẹkùn náà pé security tó fẹ́ dálé kí wọ́n ọ̀ tí ẹ̀ nílé wá ooo, wọ́n tí ẹ̀ nílé wá lẹ̀ Yorùbá. Tó bá ti rí pé irú nǹkan yẹn ti ṣẹlẹ̀, Ìgbòho lẹ́ni lẹ́yìn ìgbà yẹn, ó pa gbogbo orúkú tó tó yẹn. Nísìnyí tájẹ́ wá lẹ́ni lẹ́yìn, ṣé kò ní pọ̀ bọ̀ pẹ̀lú ẹ̀ gbogbo àti rò? Tẹ bá ní kán gbé, tẹ bá ní kí àwọn DSS tó wá gbé, no problem, kò lè jọ mí lójú o. Àwọn ọmọlẹ́yìn Jésù náà ta Jésù síta o. Lẹ́yìn ọmọlẹ́yìn ẹ̀ náà tó torí ẹ̀já bẹ́ẹ̀ bá tó ta síta lẹ́lẹ́kejì, kò léèwọ̀. Bọ̀tẹ́ tó bá ṣe kó ready ṣá láti gbèjà wá nílẹ̀ Yorùbá. Ìwẹ̀yìn tẹ̀ wá di kan gbé ọ̀dàlẹ̀ ní ó ti dọ̀tá Yorùbá, ẹ̀yẹ́ burúkú ni ẹ̀yìn kìíní kan ni, no problem. Mo ti sọ sọ sọ, mo ti pèpè pé ó yẹ ká ti rẹ́ lòmíì. Ìgbòho ti dọ̀dàlẹ̀, ó ti dọ̀tá wa àti accept, but tó yẹ ká rẹ́ lòmíì náà tóun náà ti máa jáde, tó ti máa wá gbèjà wa. Ẹ̀yin tẹ́ bá mọ̀ Ìgbòho dáadáa, èmi náà ti pè é, mo ti sọ fún un. Ẹ̀yin tẹ́ bá tún mọ̀, ẹ tún sọ fún un. Bí kókó bá fọ́ni fẹ́ni lẹ́fọ̀ọ́, èèyàn kí jorí màdò. Bó fẹ́ni lẹ́fẹ̀ẹ́ dẹ̀ ni ò bá pè. Bí kókó bá fẹ́ni lẹ́fẹ̀ẹ́, èèyàn kí jorí màdò. Bó bá dẹ̀ jorí màdò, èèyàn kí lòde kùmọ̀. Bá lòde kùmọ̀, ìwọ̀nba rẹ̀ ní kó mọ̀. Kí Ìgbòho mọ̀ wọn rẹ̀. Ẹgbọ́n tó bá ṣe nínú òṣèlú lẹ́yìn Tinubu, kó fi mọ lọ́dọ̀ rẹ̀, kó má kò sí tó kàn láti máa address anybody. Anybody bá wá gan, don't say anything. Gbogbo tó bá bẹ sọ, ẹ ṣe o, ẹ dúpẹ́ owó tán. If you can do that, you will be a winner. Whatever tó bá sọ sórí social media sí, ọ̀tá àwọn èèyàn ló máa máa fi gbà, because they hate you. They don't like the way you join Tinubu now. They don't like it. But oh, ẹ má yẹ kí n sọ̀rọ̀. Àwọn wúwà yẹn, mo ń retí kí wọ́n lọ kó DSS wá kán wá fi arrest ẹ̀. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, tó bá jẹ́ pé òun lẹni àkọ́kọ́ tó máa kọ́ sọ orú ẹ̀ Nàìjíríà, kan proof ẹ̀ fún wa. Mo ti gbàgbé, mo fẹ́ rántí, gbàgbé orúkọ máa yìí tó jẹ́ olórí àwọn ẹsẹ̀ dìgbò, tó jẹ́ olórí àwọn dìgbò. Àìmọye tó ti sọ sáwà Yorùbá yìí, tó dídí fèsì wa báyìí, tó sọ sí wa bí 2 years ago, ó pè wá lánímàdánwò. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ sí, where were you people then lórí ọ̀rọ̀ politics, lórí ọ̀rọ̀ òṣèlú? Àìmọye, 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 àìmọye tó ọmọ Ìgbò ti sọ, àìmọye threats Tí Yíbò ti threat Nigerians, àìmọye threat wọ́n ti issue out, wọ́n ti sọ dáadáa láìmọye. Wọn ò torí ẹ̀ pariwo pé kán DSS lọ gbé wọn. Àìmọye táwọn ọmọ Fúlàní ṣe tá à ń rí ifá lórí TikTok. The funniest part ni pé pípa tán lọ́lọ́ pa wọ́n Jos, wọ́n lọ́mọ ọmọ Fúlàní kan ṣe TikTok, bó sì sọ pé àwọn bọ̀, wọn ò pé kí DSS pé kó lọ gbé. Ẹ̀yin human rights tẹ́ ẹ̀ sọ̀rọ̀ yìí, where were you people? Why don't you call on DSS to arrest that guy? Àbí human rights kọ́ ni nǹkan tẹ́ ẹ lẹ́wà fún? Àwọn tí wọ́n pa ní Jos yẹn, wọ́n ní human rights. Kò yẹ kẹ́ lọ tí kán lọ gbé yẹn náà. Bọ́ èèyàn wọn ló ṣe TikTok. Ẹ gbọ́ nínú ọ̀rọ̀ tí màá ní kan play sí. Very Dark Man ló interview máa yẹn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni àwọn army ká ní kó ṣọ́ wa náà ń parú tútà ń gbọ́ yẹn? Tí kò bá kórí ara ẹ̀ bọ́ pé irú ẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, èmi ò rò pé mo lè against ẹ o. And that is why whatever tí Ìgbòho bá ṣe, whatever tó ń ṣe lẹ́yìn Tinubu, mo understand ẹ̀. Èmi mo understand ẹ̀ because I've moved closer to him, I have heard it from him. This is the reason why tí mo fi ń ṣe nǹkan báyìí, nǹkan tí mo fẹ́ achieve rè. He told me. Níṣẹ́ ló wáyé káwa Yorùbá káwá wo ẹni tí ó bá lè support ẹ̀ kó panu mọ́, kó máa wò báyìí pé máa wo ibi tó fẹ́ bá yọ, not to be issuing derogatory words sí olórí burúkú ni, alábòsí ni, á ti gbàgbé ni, ṣáà ti yá sáré gbàgbé ni. Ìgbòho máa ní ẹ tó lọ dungeon torí wa for how many years? Since 2021. Tó wá yẹ ká wá tún rá láìmoore kan kó wá dìde ká máa issue. In fact, Ọlọ́run tèmi ò kọ́ mi bẹ́ẹ̀ o. Ajá mi ò kí ń gbàgbé olóore. Ẹyẹlé tèmi kẹ̀rí kì í bónílé jẹ kó bónílé mu kó dọjọ́ kókó yẹrí. That is why I can never, mi ì rí tí màá yẹn lè ṣe tí mo lè fi hate ẹ̀. Mi ì rí. He has suffered, he has paid his dues, he has done many things. Ṣé owó tó ná ni ká sọ? Yet kò tún sọ mí tún gbọ́ kó sọ pé sẹ́ òun ò ta sí Yorùbá mọ́, selfish interest òun lòun fi ń ṣe tóun ṣe. Mi ì tí ì rírí, mi ì tí ì dẹ̀ tí ìjọ tí mo lọ bẹ̀sẹ̀, àwọn tí mo bá ń bẹ̀ jẹ́ kí n mọ̀ pé máa yìí wà pẹ̀lú Yorùbá parí. Ẹ dínkù lé yín, ẹ súnmọ́ Ìgbòho, ẹ mọ nǹkan tó ń ṣe ẹ. You people, you are just in your comfort zone. Ṣẹ́tẹ̀ láwọn tó wà ní òyìnbó yẹn, ó lè rí wọ́n máa ń pa mí. Èèyàn ń jà fún kí ẹ lè máa wálé, kẹ́ ẹ lè máa jáde bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀. Ẹ tún ṣépè fún, ẹ tún bú, ẹ tún stigmatize ẹ. Ó dé tàìdé ń tó sọ pé kọ́kàn òun first, ó ní security wa. Ó ní tí bàbá bàbá tí ilẹ̀ Yorùbá bá ti wà secure, tó bá ti di pé gbogbo àwọn inú igbó wa ń, àwọn inú igbó wa wá ń, tá a bá ti di pé àwọn Fúlàní òun ò lè wọbẹ̀ mọ́, ṣé mọ̀ pa free nu, ṣé mọ̀ pa free nu? That was how he was talking to me ìjọ yẹn pẹ̀lú. He was so passionate. Ah, mo kàn ń wò pé, ah, máa yìí taguntagun bó tó ń sọ ló ń ka lára gbogbo tájọ fi sọ̀rọ̀, ìwọ̀nba tó fi ráyè bá mi sọ̀rọ̀ náà, gbogbo ojú kò lè tó 1 hour sí tá ju 40 minutes lọ. They were just too much to talk to him. Ẹ̀yin kan wá wà ń kọ̀rọ̀ ẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí i, ẹ̀ mú effort ẹ̀ lórí Yorùbá. You people will just sit down your comfort zone. Olóṣèlú ní, tọ́ọ̀gì ní, ẹ ti di land grabber. You are just ẹ̀kan tí ẹ̀ ń castigate, ẹ̀kan fún lórúkọ tó wù. Wow, ẹ̀yin nu Ọlọ́run bọ̀kan tèmi mọ̀ ni pé Ìgbòho kì í ṣọmọdé, kì í dẹ̀ ṣe pójú ẹ̀ fọ́kòrí tó ṣẹlẹ̀ Nàìjíríà. Kò dẹ̀ ṣe tó fẹ́ gbàpò tí ìbò. Mo tún tún sọ, with or without Ìgbòho, Tinubu has his own political structure. Ó mọ bó ṣe máa wọlé tàbó mọ bó ṣe máa lose. With or without Ìgbòho, so, Tinubu may win and may lose. Igboho has no role láti play nínú political agenda bàbá Tinubu láíláí. Igboho has no, kò ní place.
Ọdún tí Tinubu ti bá politics ẹ̀ bọ̀ ni. Ẹ mọ àwọn tó ti di nǹkan látara Tinubu ni. Ajẹ́ Ìgbòho jọ́wọ́ dáwọn náà bí Ìgbòho tí Tinubu ṣe ló wájú, òun ló ṣe máa campaign fún Tinubu, òun ló ṣe máa struggle fún Tinubu. Ó máa kún wọn ni. N tó bá ṣe, ó ṣe ó máa kún ni. So ká jẹ́ ká gbágbára sílẹ̀, ká rẹra wa, ká fi Ìgbòho lẹ̀ sáyé Ìgbòho. Ní tó sọ fẹ́mi lèmi sì dúró lé on that mandate wípé bàbá gbàgede, ní tí mò ń ṣe, tí mò ń ṣe, tí mò ń ṣe rèé o, ìdí rèé tí mo fi dọmọ Tinubu o, nítorí nǹkan báyìí, torí nǹkan báyìí. Ní tó dẹ̀ sọ yẹn lèmi dúró lé. Ní tó sọ yẹn ni mo fẹ́ rí bóyá at the end of the day, bóyá ó máa rí bẹ́ẹ̀ àbí kò ní rí bẹ́ẹ̀, kí n tó mọ tí máa sọ. But in as much he has told me, I will stand on it, and I know why he's doing all this. The only thing tí mi náà wà ní support yẹ ni pé táwọn kan bá tiẹ̀ ń bàjẹ́, ìwọ náà má join wọn. Táwọn kan bá ń issue derogatory words, don't follow them. Prove that you are matured. Fi hàn wọ́n pé Yorùbá làwa, àwọn ò kì í threaten àwọn èèyàn, àwọn ò wọ́n tọ́ wa re, àwọn ò kì í ṣe bí Yíbò báwọn kó. Ẹ wo South Africa kan tó ti bọ̀ òun jẹ́ báyìí, tí wọ́n nìyẹn, bọ́n ṣe ń ṣe nìyẹn. Ṣé kò sí Yorùbá South Africa ni? Ẹ ṣé kò sí Yorùbá ń bẹ̀ ni? Ẹ̀yin lẹ jẹ́ ṣe ní Ìgbò, lẹ wá sọ pé ẹ̀yin ni olórí gbogbo community yìí. Wọ́n rò pé lẹ́ Yorùbá làwọn wà, wọ́n rò pé Nàìjíríà táwọn ń ṣe òṣì yẹn làwọn wà. South Africa sì gbọ́, wọ́n yarí pátápátá pé community bo ṣé ẹ gbádùn ṣá. Wọ́n yarí Eze Ndigbo níbo nílùú wa ń táwa ń gbà mọ́ra lẹ̀ Yorùbá bí. So I will implore Igboho as from today. Àkọ́kọ́ náà, ní àwọn security tó máa máa bẹ́ẹ̀ vet àwọn wo ló máa wọlé wá bẹ́ẹ̀. Number two, ṣọ́ ẹnu pátápátápátá. Even if possible, má jẹ́ kí anybody interview ẹ. Kọ́kàn kí ẹ normal, ó dẹ̀ kí wọ́n, ẹ ṣé o, mo dúpẹ́ o, whatever tó bá ń gbọ́gbọ́n kọ̀rọ̀ bọ̀ ẹ lẹ́nu. You are a matured man. Tó bá dẹ̀ ti di pé ọ̀rọ̀ tí ń gùn gbòó, kò mọ nǹkan kan téèyàn ń sọ jáde mọ́, kò sí tó kàn ó máa sọ ni, kò dẹ̀ mọ́ sáì dá aṣọ mi kò mean ẹ̀. That is why we are employing him, we are telling him that mọ nǹkan tó máa sọ máa wọ́n wo. Inú mi dẹ̀ dùn nǹkan tí Mr Wisdom sọ da kò tí ẹ̀ sáyè pa fẹ́ lọ kí Ìgbòho mọ́, àwọn ògbà àyàn kò wá kí Ìgbòho mọ́. Everybody delay ẹ̀mú. If compulsory, if necessary, you come and visit him or you come for any other thing, kò sáyè kó mú fóònù wọlé mọ́. Àwọn ní cameraman tàwọn, whatever tẹ bá jẹjẹ fẹ́ sọ, cameraman record yín. Lẹ́yìn some days, wọ́n á send ẹ̀ sí ọ, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n á send ẹ̀ sí ẹ, post ẹ̀ síbi tó bá wùn ẹ̀. Bọ̀ kẹ́ máa wá dọ́gbọ́n investigate, kẹ́ máa dọ́gbọ́n rọ̀ ọ̀tá fún, kẹ́ máa post yẹn, kó máa di wàhálà sí lọ́rùn yẹn, kò sí yẹn mọ́. Kóun náà wá ṣọ́ ẹnu ẹ̀, kóun náà ṣọ́ ẹnu ẹ̀, kó sọ nǹkan tó máa sọ síta. Bíbélì sọ pé Kírísítẹ́nì má ti wá sinmi, àárín ọ̀tá ló wà, máa ṣọ́ra. Onígbọ́ Bíbélì rẹ ti wí àbálòye sọ, àárín ọ̀tá ló wà, máa ṣọ́ra. Àárín ọ̀tá tó tóbi onígbòho wà nísìnyí. Ọ̀rọ̀ ẹ̀ ti di kó máa ṣọ́ra, ọ̀rọ̀ ẹ̀ ti di kó máa ṣọ́ra, ọ̀rọ̀ ẹ̀ ti gba kó máa ṣọ́ra, ọ̀rọ̀ ẹ̀ ti di kó fọwọ́ lẹ́rán. Ó máa ṣe o. Ẹ wo orin tí Barrister kọ, onífọ̀rọ̀ síkùn bí àgbà fi gbígbọ́ ṣàlàyé gbọ́. Nítòrọ̀ Ìgbòho gbà sí nìyẹn. Kó ṣe báyìí, whatever tó bá máa sọ, ó dókun ẹ̀ ní kó máa wà. Ìrìn àjò, ìrìn ìgbésẹ̀ tó bá máa gbé is even dangerous for you to be saying it out. Àwọn olùmọ̀tàn fẹ́ dènà díẹ̀. Ìgbòho, my candid advice ó ní pé ọ̀tá tó ọ̀tá ẹ pọ̀ ju ọ̀rẹ́ ẹ lọ nílẹ̀ Yorùbá ń sìn. Kódà àwọn tó ń bẹ rẹ́rìn, ojúlarí o, ọ̀tá ò dínkù o, ojúlarí, ọ̀tá ò dínkù o. Kòkòrò kò fẹ́ pòròpòrò dénú, kòkòrò fẹ́ pòròpòrò dénú o.
Tẹ bá rí tán ṣùrùbò yìí bí oyin dẹ́sẹ̀ ráwọn ọmọ kéékèèké inú wọn, ẹ ṣọ́ra fún wọn o. Ẹbẹ́ ẹ rójú lẹ̀ báyìí, ẹ rójú lẹ̀ nítorí èlò ṣáà eléyìí ò lè ṣé wọn lè já gbogbo map nínú ilé yín fún ọ̀tá. So that is why you have to be very careful. If gbogbo ìtàládò ń ṣe yẹn, damage control ló ń ṣe kiri. Ẹ má gba aládò láyè gan kó wọnú ilé yín mọ́. Gbogbo ẹnu mi sọ, whatever táládò bá fẹ́ ṣe, kó dúró ta tàbí compound, maximum compound. Má gbà láyè. Mr Wisdom, kí wọn náà dẹ̀ fún rẹ brain ọ̀nà ṣe. Mr Wisdom ló pé rẹ. Ẹ má gba Ìgbòho, ẹ má gba bàbá aládò náà láyè mọ́ rárá nínú ilé yẹn. Ó ti jẹ yán kọgbá in tó ti ṣe sẹ́yìn, damages tó ti ṣe sẹ́yìn, tó lè ṣe, ó lè undo ẹ̀ ni. Videos tó ṣe, àwọn èèyàn ń gbé kiri, and the funniest part ni pé wọ́n ń tag òun àti Funny Thinker as followers of kí náà pé Goodluck àbí kí ló jẹ́ Obi dọ̀là. Wọ́n sì pẹ̀lú pòun náà ṣe fídíò jáde pé kọ́ má sọ pé òun tóun o, Tinubu, ọmọ Tinubu lòun, òun ò dẹ̀ lè fi Tinubu lẹ̀. Pẹ̀lú ẹ̀ náà, ọmọ Yíbò yẹn ò gbọ́, yóò bọ́ ọ̀tá ẹ̀ náà ò gbọ́, yóò bọ́ ọ̀tá Ìgbòho ò gbọ́. Wọ́n sì tag ẹ̀ pé Ìgbòho threatening two followers of. Ṣé follower Òbí ni ó ní Babaládò? Ẹ lọ videos Babaládò ti ṣe so far, bíi 10 ló ti ṣe, ló ti fi bẹ̀bẹ̀, ló ti fi sọ pé Tinubu ló wà lẹ́yìn Ìgbòho, bàbá òun Ìgbòho kìíní kan yẹ́ tàwọn ẹ mọ̀ pẹ́sìn ọ̀tá yàn kì í ga kọ́rọ̀ lè dùn. Olóṣèlú máa máa wá mistake tán lè fi win political point ní cheap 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 point olóṣèlú máa fẹ́ score. N tó ń pè ní politics nìyẹn, tó ń pè ní politics. Propagandist ni wọ́n. Ó ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀, ojú wọn tó ṣú wọn ò tó, wọ́n á fẹ́ lójú báyìí ni. Fallacy of red herring náà ń pè nínú psychology. Wọ́n á kàn fún title tó tóbi, whereas tó ṣẹlẹ̀ ojú tó ń tó ló lọ. Wọ́n á kàn fún lórúkọ tó dáa tẹ́tẹ́ máa sáré rush sí láti rà. Nígbà yẹn náà bá wà wò lẹ́ máa rí pé kò sí tuntun kan nú abídí, irọ́ dẹ̀ náà pamọ́ tán. Mo play video kan níjẹta, they were all demanding, "Play the full video." Am I a fool? Do you expect me to be fooling myself with a fool? No, because I'm not a fool. I wouldn't play such. Mo kò mọ̀ọ́mọ̀ fi ṣe reference ni káwọn èèyàn lè mọ̀ pé ẹni tó jẹ́ olórí ọ̀tá Ìgbòho, ẹ wo system kan tó bá yọ n tó jẹ́ irọ́ ni wọ́n rí pé irọ́ ló ń pa, torí pé Funny Thinker ti sọ pé ẹ̀ẹ́dẹ̀ wá rí ìsì wàá mọ̀ campaign. Èèyàn tó sọ pé ìsì wàá mọ̀ campaign fóbì, ṣó ti ń campaign fóbì tẹ́lẹ̀ ni? Ló sọ pé fún tó dẹ̀ wá ṣe ẹ̀ má dẹ̀ máa wá campaign fóbì kí àwọn ti sọ́dọ̀ ọmọ lẹ́yìn òbí. I don't know. Tó bá wù wá ká fúnra wá brain, tó bá wù wá ká máa ṣe lọ. The only thing I know is that olódodo ò ní kú sípò kà ń mẹ́yọ kan yẹn dájú. Olódodo ò ní kú sípò kà. DSS, ẹ prepare kẹgbẹ́ Ìgbòho lẹ́lẹ́kejì bọ́lọ́ bá fún yín gbé. Ẹ̀ṣẹ̀ tẹ́ bá fẹ́ sọ pé ó ṣẹ̀ gbà yẹn, kẹ́ ẹ gbọ́ ká gbọ́. Ẹ ó threatening àwọn other party. Are you people political parties? Ṣẹ́yìn ni solicitor? Ẹ̀yin tẹ́ nǹkan mọ̀ ń gbé àwọn ọmọ Yorùbá tó ń sọ̀rọ̀ nìyẹn. Ẹ̀yin jẹ́ solicitor Àtìkù, àbá jẹ́ solicitor Òbí tó jẹ́ ilẹ̀ wá gbèjà wọn? Ẹ ṣe máa máa threaten wọn, ẹ̀yin ara ṣe kinní kan. Mélòó ni Ìgbòho jẹ́ sóbì? Mélòó ni Ìgbòho jẹ́ sátìkù? Ṣe Ìgbòho lè dá Àtìkù mú, àbò lè dóbì mú? Pẹ̀lú yẹ kó rí gbogbo agbọ́n ti pé. Now DSS, they are calling DSS now to come and arrest him. If they should arrest him now, will you people be happy? Ọlọ́run ò ní járí láburú ló ní ṣẹlẹ̀ o, ló ní ṣẹlẹ̀ sí wàlẹ̀ Yorùbá o, torí pé nǹkan tó fẹ́ ṣe fáwa ẹ̀ lèmi dúró dé o. Àní ká lè rìn, ká lè rìn dáadáa, kọ́kàn wá balẹ̀ láàrin ilẹ̀ Yorùbá, ká lè rìn káàkiri àárín ara wa. Mi ò sọ lẹ̀ North, wọn bí mi kú láyé mi kí ni mo tó wọ mọ́tò lọ anywhere north rárá, ohun tó bẹ́ẹ̀.
Mi bá ti lówó plane, kí n jókòó sílé mi. Bá ní business kankan l'Àbújá, tí bá mọ̀ pé Àbújá wù mí lọ, ó yẹ kí n lọ. Tí n bá ti lówó return ticket, kọ́ra jókòó sílé mi ni, kò jù bẹ́ẹ̀ lọ. Ibi tá a bá Nàìjíríà jẹ́ dé nìyẹn. Kájọ máa wò, but kí ààbò wà nílẹ̀ Yorùbá wa yìí, ó lè mi fẹ́. Ìyẹn gangan ni mo ṣe jẹ́ die hard followers Ìgbòho. Ààbò tó promise yẹn gan ni mo fẹ́ gbà, ni mo fẹ́ kó ṣe, kọ́lọ́ndẹ̀ fún ṣe, kọ́lọ́ ń fi fún tọ́rọ́ lọ́n lọ́ba láàbò. Kágbára wa Yorùbá kó kúrò lọ́wọ́ àwọn Fúlàní yẹn, kọ́ má lè wọlé Yorùbá rárá rà tọ́. Wọ́n ti wò pé èmi ò lọ́lẹ̀ Yorùbá o, àwọn wèrè ló wà bẹ́ẹ̀ o. Àdúrà gbà ní tí mo fẹ́ láyé mi nìyẹn pé ah, bàbá wájà bá sẹ́wé kó mojú náà ilẹ̀ Yorùbá rárá o. Me, I no dey go ká that Yorùbá, I no dey go. So Ọlọ́run á yọ́nú sí wa. Ẹ jẹ́ kí ká mọ̀ wọn ara wa o. Ọlọ́run ọba ò ní jẹ́ kó ṣẹlẹ̀. DSS ò ní arrest Ìgbòho lágbára Ọlọ́run ọba. That is my prayer. Bọ̀dá mi Ìgbòho, ẹ jọ̀ọ́ sà, ẹ̀yin náà ẹ mọ̀ wọn ara yín, ẹ mọ̀ tẹ́ sọ jáde lẹ́nu, ẹ dẹ̀ mọ̀ àwọn tẹ́ máa bá ṣọ̀rẹ́. Irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ má jẹ́ kó jáde lẹ́nu yín mọ́. Ẹ̀rọ máa wo tí yín kẹ́ máa ṣe dáadáa. Kí ló ṣẹlẹ̀ ní Jos? Àṣírí wo ni mo ló tú? Báwo ni, kí ni proof tí mo ní wípé olóṣèlú ló ń pa wá Nàìjíríà, kì í ṣe Boko Haram? Àwọn náà ń fún àwọn arábí ẹ̀ lówó, àwọn náà sponsor wọn just to score political, very cheap political point. This is the proof. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹni tí Very Dark Man tó interview. Ẹ jẹ́ máa fi yẹn ṣe lọ. Dictionary wá wà o, ó sì kù díẹ̀ díẹ̀ díẹ̀. Gbogbo ohun tó kù ń sìn mí ní sọ nọ́mbà bẹ́ẹ̀ tó kù díẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀dọ́ àwọn tí mo pè jọ yẹn tí mo ní wọ́n bá wọn tà káàkiri, mo ti ń bá àwọn èèyàn gbà lọ́wọ́ wọn náà. Tọ̀dọ̀ mi ti tán tipẹ́ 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 bọ̀, mo ti ń gbà lọ́wọ́ wọn. Tí mo gbà bá dẹ̀ ti tán, ó ti tán nìyẹn. Mi ní tà mọ́. Ọlọ́run á yọ́nú sí wa láyọ̀.
Rukuba Direct.
Yes, sir.
I'm the youth leader of the Northern Plateau.
Yes, sir.
Under Plateau Youth Council. I coordinate the Northern Zone from Angwan Rukuba Direct. I was trained in Angwan Rukuba, grew up in Angwan Rukuba. Unfortunate incidents happened yesterday around 7:30. Gunmen just came, started shooting on people. Some are using machete. And the unfortunate aspect of it is that most of them are wearing half camo, that is the army clothes, and a veil, this Hausa veil on their neck. And they were speaking Hausa and this Fulani language, going down, spraying bullet on people, and other people are using machete. When they are going down, in less than 10 minutes, then we now see army car. Like two Hilux just came, two bikers, three, three in one, and give them cover. I was there, I think one of the army nearly shot me on the leg. He missed and spray on the ground.
The army, Nigerian army.
The Nigerian army, and some of them.
Sorry, Please, I will have to take you back a little.
Yes.
You said you witnessed that when they came down, some of them were shooting, some of them were using machete on people.
Yes.
Army came with their van and gave them cover. What do you mean by giving them cover?
Yes. Army Hilux, two Hilux came.
Nigerian army.
Nigerian army. When youth came out en masse in order to follow the attackers, on realizing that the attackers, because 2 weeks back, NDLEA came in, started shooting and arrest some people because of drug issue. And then when this one started, the boys thought that it was the same operation. Unknowingly, when we came close, we now realized that the setting of these people, they are not NDLEA. Then we now gather the youth, trying to go on, move and follow these people. In less than 10 minutes, army car, Hilux 2 came and blocked the youth and started spraying bullets up. I think we packed so many things. We have facts on ground. We have things that we have packed that the army use. And the unfortunate aspect of it, we know the gun that army usually use, and some of them were using the DSS gun, That black short one, spraying up.
Guns.
Beating youth, hitting youth. We are standing and they hit two of my youth. They take them down. Two of my youth. The army, they are safe. For like 30 minutes to 1 hour, we are not able to pursue the attackers. Until when the attackers went off, they now left. Then
So when the attackers left, the army turned back.
They turned back immediately. They were shooting up, the attackers are shooting, still killing people inside the area.
Areas, yes.
And they block the youth, they cannot enter that very area. Location.
These army people that you're talking about, as I was going to Angwan Rukuba, I saw some army men. Did you see any of those people in that place?
I did not see any single of them. And when they
Have you ever seen? You are the youth president, the youth leader.
I'm the youth leader of the northern
Of the okay, of the northern Plateau.
Yes, but born and brought up from the Angwan Rukuba.
Okay.
Yes. I started my leadership from Angwan Rukuba.
Those military people, Those military people.
Yes.
Have you ever seen any of them in Jos before?
I've never seen them. Most of them, they are Fulani guys. They don't have name tag.
They don't have name tag.
Most of them, they are the same thing.
But they came with the army truck.
Army truck, two truck and two bikes.
And you have never seen them in Jos before?
I've never seen the trucks. I've never seen their shape.
Some of them has camouflage trouser and cap.
Yes.
Camouflage trouser and
I will not make some innuendos. You people have heard from the youth leader who was present and saw everything. So this is from an eyewitness and nobody else. Anyways, I just want to say sorry for your loss. I heard the governor said that they are not going to do a mass burial, and they are going to give them a befitting burial individually. But the question we ask the government today is, when does it stop? Since I was a boy till now, I've been hearing about Plateau. The killing in Plateau, the killing in Benue. I've been hearing this.
Now 26 corpses now.
Since I was a little boy. I have come to Plateau State more than three times in respect to insecurity. I went to Bokkos. That one, they killed a lot of people, burnt their houses. I went to the other side of Bokkos after like few after a year, they did the same thing. We came back again, they did the same thing on different occasions. So the question we are going to ask, after Rukuba, where else? Where next? And are they still going to come back to Rukuba? And I also heard that there was a message that was dropped that they were going to attack you people.
From Yes.
Is that true?
From social media, they send a message particularly that they are going to attack Angwan Rukuba after Salah.
And we have one content creator who says that.
His name is Danfo.
Danfo Popular Content creator.
He's a popular content creator. He promised in public
Said that on his content that he will come and they will attack after the Salah.
The Danfo said he will attack.
Yes.
He will attack.
Yes. He said, he's a content creator.
Danfo.
He's a northern content creator. His name is Danfo.
Okay, we'll get his information.
He's a Danfo.
We'll put the information there on the video.
Exactly what happened.
And that's exactly what happened.
And the security house, yes.
Danfo, We'll put him on the video so everybody will see him. And then we'll officially write to the government to see what they can do. Sorry for your loss. Sorry for your loss. Sorry for your loss. I had to just drive myself to come, just to come and make the public know what's going on. Sorry.
Appreciate your effort.
Sorry.